Lóyún, ojú ń dùn mí ni àbí? Ìwọ ò lóyún bí mo ṣe ń wò ẹ́ yìí.
Fùfú tí mò ń jẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Àwèrè ṣọ̀tẹ̀. Àánú ẹ̀ ò ṣe mí. Ṣé oyún ẹ̀mí mímọ́ ló ní àbí? Ó kúkú mẹ́ni tó ní. Tọkọ mi bá dé, tó ò ní nǹkan tó fẹ́ sọ jáde lẹ́nu, ó mọ̀ra tó lè fi ẹ́ dá. Ó lóyún o, mo ti gbọ́.
Mi lóyún mọ́mì.
Múra sí i, mo ti gbọ́ sẹ́.
Fùfú ni.
Kí ló wí?
Fùfú ni.
Fùfú ni. Mo ti gbọ́, kò sí problem.
Ẹ wọlé, ẹ wọlé sà, ẹ wọlé sà.
Ẹ káàbọ̀. Jimoh, kí ló fariwo nulẹ̀?
Ah, madam nọ́mbà Ṣayọ̀ wípé ó lóyún.
Ṣayọ̀ lóyún.
Bẹ́ẹ̀ ni, Ṣayọ̀ lóyún. Mo dẹ̀ ti ń bí látẹ̀kan, ó lóun ò lóyún.
Ṣayọ̀ ń gbọ́ olóyún.
Sá.
Wò ó, jẹ́ sọ fún ẹ. Ṣé o mọ̀ pé èmi ò ráyè láti máa dé napkin fẹ́ dìyẹ kankan? Wò ó, ó jẹ́ sọ̀rọ̀ nsìn kí tó fi belt kí tó fi dá pattern sára ẹ̀.
Ó mọ̀ pé mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé tí Jagunlabi dádé tó o bá lanu sọ̀rọ̀, ìwọ náà gbóòórùn ààrẹ. Olóyún àbó olóyún?
Malaria lásán ló ń ṣe mí, bóyá dókítà náà ṣe mistake.
Mo dáràn. Dókítà táwa ti ń lò láti ọjọ́ ọjọ́ yìí ṣe mistake lórí ordinary pregnancy test.
Ẹ sweet, no sweetheart, ṣé o mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé ó dàgbà yẹn ń jà ni.
Ah, wọ́n ṣọmọ yìí.
Yeah. Ẹ wò ó, ó jẹ́ sọ̀rọ̀ nsìn because tọ́wọ́ mi bá tẹ̀ ẹ́. In fact, ó máa kọrin ju Michael Jackson lọ.
Jésù.
Aláyẹ̀ ń jà ni.
Ṣé ò ní sọ̀rọ̀?
Ṣé o mọ̀?
Sọ̀rọ̀!
Mi lóyún.
O ò lóyún.
Ẹ̀rù wà ní sílẹ̀.
Ẹ jẹ́ mu wọnú yàrá wa. Ṣayọ̀ Ṣayọ̀, ọmọ ó ṣàbàjẹ́.
Ah.
Ìyá mi ti já ńgbà tí madam sọ pé kò jẹ́wọ́.
Ah, ọ̀gá, ṣé wọ́n máa ń jẹ́wọ́ orí ẹ̀? Mi lè jẹ́wọ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ah, ṣé àwọn pé mi náà smart ni?
In fact, over smart mo rí ẹ wọ́n ló yẹ kó máa pè ní smart TV.
Mo fẹ́ sọ nǹkan kan.
Kí ni ẹ?
Ẹ̀rù ẹ̀rù ń bà mí o.
Kí ló ń bẹ̀ lẹ́rù? Ṣé bí wọn náà lè ṣe sọ fún mi sìn pé o smart? Kí ló tún fẹ́ máa bẹ̀ lẹ́rù?
Ah, ẹ̀rù tún bà mí lẹ́gbẹ̀ẹ́ kan.
Wò ó, jẹ́ sọ fún ẹ ṣòṣe, máa rán ẹ jáde lọ́la. Èmi àwọn bá ẹ ń bẹ̀. Ṣayọ̀ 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 Ṣayọ̀.
Ọ̀gá, mo like ẹ. Fọkùn lèkè mi.
Now,
Ẹ má jà.
ọ̀ mo tẹ̀ fẹ́ já ilẹ̀kẹ̀ yẹn.
Ah, ẹ̀kún tí lẹ̀kẹ̀ bá já kò ní pé mọ́.
Àwọn fẹ́lẹ́ bonú, a ò rínú aṣebi. Inú ẹ̀dá jìn, ó jìn, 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 jìn. Inú mi ni mo mọ̀, mi ò mọ̀nú ẹnìkan. Oníkun ló mọ̀ká, ó ṣèkà tán tẹsẹ̀ mọ́rin. Òòṣà òkè gbà mí lọ́wọ́ ọmọ aráyé.
Ah, pàdé.
The doc, báwo dẹ̀ ni?
Wo, má jẹ́ parọ́ tó ẹ̀. Ah, mo ti ṣe everything náà. Mo kàn fẹ́ kó rest fún mi 2 hours ní tó bá ti rest, ó lè máa gbé lọ́lé.
Wàá ṣeré. Dọ́kì, eégún magají.
Wo, má jẹ́ parọ́ tó ẹ̀. Kó pé 10 years nínú.
Kí ló dé tó ṣe rò pé mo gbé wá sí ìbàyà? Mo ti mọ̀ pé ní time tí bá gbé débì, ó ti di pẹ̀tẹ́lẹ̀ ni. Eégún Magají.
Ah, Ọlọ́run ni o.
Wàá ṣeré, wàá ṣeré.
Na God.
Ẹ so bóyá nírọ̀lẹ́ a lè jókòó ká.
Sure na. Ah, bọ̀ máa pẹ́ dé díẹ̀ o. Mo tún fẹ́ sáré lọ sọ́dọ̀ no torí this same thing náà mo fẹ́ lọ ṣe fẹ́ lọ́kọ̀.
Kò matter, máa dúró díẹ̀, ó ṣáà mọ̀. Bóyá
But home service ni. Ọlọ́run ni màá.
wàá ṣeré, wàá ṣeré.
So tí mi ò bá jáde ń sìn, wàá lọ bẹ́ẹ̀, mi ì ní rí ẹ. Ẹ́ wọ́n sọ mo dẹ̀ bá bẹ́ẹ̀. Jọ, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ. Kí nìdí tó fi fẹ́ lọ gangan?
Mummy, kò sí ọ̀kan, kò kàn wù mí kí n ṣiṣẹ́ ń bímọ ni.
Kò wọ́n kò ṣiṣẹ́ ń bímọ.
Bẹ́ẹ̀ni.
Àbí nítorí pé àṣírí ẹ tú pé o lóyún?
Rárá o.
Rárá, mo ṣáà fẹ́ máa lọ.
Bẹ́ẹ̀ ni mà.
Kò sí wàhálà, àmọ́ wàá ní sùúrù. Mi ì sọ pé ò ní lọ. Màá kọ́kọ́ pe ọkọ mi ná kí n sọ fún pé òun lọ torí àjọmọ́ bó ṣe wọlé yìí ni. Kó dúró dè mí.
Ilẹ̀ tí ń ṣú.
Ó dà pé o wà òkè.
Well, thank you. Huh? I really appreciate you. I want to say thank you for a job well done. Okay?
Ẹ ọ̀gá, ẹ jọ̀ọ́ má bínú, mo fẹ́ advice yín ni.
Yeah, go ahead.
Nǹkan tí mo kàn fẹ́ sọ pé mo fẹ́ kẹ́ change, kẹ́ jáwọ́ nínú gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí. Mo fẹ́ kẹ́ jáwọ́. Ṣé àpé ká ní pé mo jọ́mọ ní kébékébé ni, omi àti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. So gbogbo nǹkan tí mo ṣe yẹn náà torí pé èmi náà mo jọ́mọ tó jẹ́ pé ó nọ́gbọ́n ni. So mo fẹ́ kẹ́ jọ̀ọ́, kẹ́ change. Kó má di pé ìgbà tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo màdàmú máa jẹ níbẹ̀. Mo fẹ́ kẹ́ change.
Okay. Anyhow, ó ṣe gan-an. Wọ́n ní tábọ̀ ọ̀rọ̀ tó bá dénú kó máa dòdìndín. Má worry, I'll think about it, okay? Thank you. Ìwọ náà gbà. Ó ṣe gan.
So, ẹ ṣé.
All right.
Ah, ọkọ mi, kú àtòórọ̀, káàbọ̀ ọkọ mi, kú àtòórọ̀, pẹ̀lẹ́, bó o ní, kú àtòórọ̀, ọmọ pẹ́ lónìí díẹ̀, àyà mi sì ti ń já.
Grandma. Ẹ kúlé. Yes, ma. Yes, ma. Adúpẹ́. Àtàárọ̀ ni. Oh, Grandma, kò sí nǹkan kan.
Mo kàn sáré yà sọ́jà ni pé kí n ra nǹkan díẹ̀ tá a máa jẹ. Báwo wá ni kí lẹ̀yin ti jẹ látàárọ̀?
Ah, mo mú ìwọ̀nba gàárì tí ń bẹ ńlé nígbà ebi ń pa mí. Òun náà mo ṣe wá ní kí n tún ṣa ẹ̀wà yìí náà, kí n tiẹ̀ sáré sèyí òun lẹ̀ bí ìwọ náà bá dé orí oúnjẹ.
Ah, grandma, grandma, ẹ̀wà yóò tó nǹkan kan.
Àbí
Àti wípé mo jẹ àgbàdo kan kù. Ṣé má ṣe fi yẹn rónú ná? Grandma, ó ní nǹkan kan tí mò ń rò ó.
kí ni èmi gbọ́?
Ọ̀rọ̀ lórí ọjà tí mò ń ta yìí ni. Ẹ mọ̀ pé àsìkò òjò la wà. Àwọn èèyàn ò dẹ̀ ń fi bẹ́ẹ̀ mu nǹkan tútù mọ́. Àti wípé owó kéékèèké ni mò ń rí lórí ẹ̀. Ó kàn dàbí ẹni pé èèyàn ń ṣiṣẹ́ fún oníṣẹ́ ni. Even owó oògùn tá a máa ń rà fún yín lọ́sẹ̀ọ̀sẹ̀ kò yọ mọ́. Òun ni mo ṣe ń rò pé bóyá kí n wáṣẹ́ mi ṣe, àbí kí lẹ̀yin rò sí?
Ìrànlọ́wọ́ Ọlọ́run dìde sí ọkọ mi. Ó ń gbìyànjú ọkọ mi. Ọmọ ni ọ́. Gbogbo àdúrà tí mo sì ń ṣe fẹ́lẹ́dàá rẹ̀ yóò bá ọ lé.
Àmín, àmín, àmín.
Ṣé ọkọ mi?
Ẹ̀sìn.
Mo rí gbogbo ìgbìyànjú rẹ̀. Báwo ni bàbá ṣe wá dùn tó?
Grandma,
Wá láwọn òbí rẹ̀ ń bẹ láyé. Pẹ̀lú gbogbo wàhálà tí ọmọdé ń ṣe yìí.
grandma, ẹ tún ti bẹ̀rẹ̀. Ṣó dáa kí n rí nǹkan jọ́ mi kí n má sọ fún yín? Ẹ tún ti fẹ́ máa sunkún. Ẹ má sunkún. Ṣé bẹ́yìn náà lẹ máa ń sọ fún mi wípé tẹ́kún bá pẹ́ dalẹ́, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Grandma, ẹ jẹ àgbàdo yẹn, ẹ jẹ́ kémi sáré tètè dáná. Ẹgbẹ́ wà yẹn lẹ̀ kò lè tó wa. Ẹgbẹ́ ẹgbà ẹgbà ẹgbà.
Aunty Kate, àwọn fàṣọgà yín náà sì fẹ́ gba sales girl ni.
Kò dẹ̀ ṣe bí pé ò mọ nǹkan tí last lady tó kúrò bí báyìí ṣe fún wọn. Ìgbà tí mo tiẹ̀ sọ̀rọ̀ sales girls fún wọn tí ẹ fẹ́ gbọ́ rárá.
Ah, àwọn fa iṣẹ́ tẹ́yìn wá promise mi pé máa bá mi get.
Ah, Ọlọ́run ló ní kó rán mi létí, mo ti gbàgbé.
Oh,
Ẹ bọ̀ mo ti pe woman yẹn náà, wọ́n ní ká wá ní weekend torí pé àwọn ò kì í ráyè during the week.
okay. Ah, okay. Ọ̀la ní Friday, ìgbà wo ni ká wá lọ?
Jẹ́ ká lọ ní ọ̀túnla, ìyẹn ní Saturday.
Okay, ṣe okay. Ah, inú mi á dùn tán bá máa gbà mí o, Ọlọ́run á jẹ́ kán gbà mí o.
Inú tèmi gan á dùn tó bá gbà ẹ́.
Bẹ́ẹ̀ ni,
Stress tó ń ṣe lórí iṣẹ́ yìí ti pọ̀ jù ẹ́.
bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ ṣé, ẹ wò, ẹ jẹ́ kí n tètè máa lọ nítorí girama, ẹ mọ̀ pé àwọn nìkan náà máa wà nílé.
Okay. Oye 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 àtètè.
Ẹ ṣé, ah, ẹ ṣé o.
Oye oye, ó dàbọ̀, ó dàbọ̀ o. Ah, àǹtí, ẹ ká sí. Kí lẹ bá wa rà? Okay.
Oh, babe.
Yeah.
Do you know you're not going home tonight?
Of course, Mama.
Because gbogbo level tó gbé mi lọ lọ́sàn-án yẹn, mo gbádùn ẹ̀ gan.
Mm. Really?
And I really want to go to that planet again.
Don't worry, don't worry. Olómi ló máa rẹ̀. Màá make sure pé mo gbé ẹ lọ sí another realm. Just wait and see.
Ẹ kò sí wàhálà, let's wait and see.
Okay.
Yeah, who is there?
Yomi, kí ló ń ṣẹlẹ̀ ń bí báyìí?
She's just a friend. Ó kọ̀ wá kí mi ní and mo kàn fẹ́ try láti jẹ́ kó feel at home. No string attached.
Excuse me. Talore, who is your friend?
No.
Yomi Showa okay ṣá.
Stop, you know.
Are you alright? Mo understand pé okay, ẹ̀yin méjì ti ń fẹ́ra látilẹ̀. But you guys are not on the same level again. Not anymore. And besides, she's not even beautiful.
Kí ló ń ṣe?
Anyways, young lady, listen and listen good. I am his wife to be. Ṣùgbọ́n mi, can you hear me? Abukowo elépo sétí.
Stop now. Sorry.
Jọ sọ fún mi pé irọ́ ló ń pamọ́ ẹ̀.
No. No, sure, wa okay, sha.
I'm very alright.
I'm not sure.
I am.
Shikemi, you see, Madalo, kò rí bó ṣe sọ yẹn, and I can explain.
Excuse me.
Shikemi! Shikemi! Ṣorí nǹkan tó cause. Must you talk?
Kí ni mo ṣe?
Come and start going to your house.
To where?
No, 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 no. Please.
Fẹ́ni, má fọkàn fẹ́ni.
Start going. Down, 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 down. Stop, start down.
Má jẹ́ tẹ́ni tìkà, má jẹ́ sófin ayé.
Ṣìkẹ́mi.
Ẹ káàárọ̀ ma.
Káàárọ̀.
Yes ma.
Báwo ni?
Fine ma.
Ṣé o sùn dáadáa?
Adúpẹ́.
Ṣé o ò kí ń sùn ni? Mo dé second living room sí, mo rí pé gbogbo ẹ̀ ti wà well cleaned. Mo wọnú kitchen mi, ó ti tidy everywhere. Kí ló ṣẹlẹ̀?
Mo máa ń sùn mà, ó kàn jẹ́ wípé ó ti mọ́ mi lára kí n máa jí ní 4:30 kí n bá lè tètè parí iṣẹ́ mi.
4:30 pọ̀ o. 4:30 yẹn mi ẹ̀ṣẹ̀ yíra fún second round ni. Ìgbà yẹn gangan lorún máa ń dùn náà. Ah, mo appreciate ẹ, eh? But then slow down. Ìwọ̀nba níṣẹ́ tí obìnrin máa ń ṣe. Ṣó ti yé ẹ? Èmi tí ń lọ síbi iṣẹ́. Kó tọ́jú ilé, kó dẹ̀ tọ́jú ara ẹ̀. I'll see you soon.
Ẹ ṣé ma. Yes ma. Kẹ́ni nice day ma.
Why tí o gbé now? Why tí o gbé? You dey pick call me now. Please, wá tí ẹ gbọ́ tẹnu mi. Okay. Maybe I should send her a text. Send her a text.
Bí mo ṣe ń sọ lọ, grandma, ṣe láwọn tí mo bá ṣiṣẹ́ yẹn, wọn ò tiẹ̀ mú mi bí ọmọ ọ̀dọ̀ rárá.
Hey, Olúwa, kòńgẹ́rẹ́ náà lọ́mọ ṣe ọkọ mi, aláàánú ni hàn.
Àmín.
Olúwa, mo dúpẹ́.
Yes ma.
Olúwa ṣeun ọkọ mi. Sórí mo tiẹ̀ ṣe rí ọ lásán, mo yó ni.
Ah.
Ṣe bó faramọ́ mi dọ̀la ni?
Ah ah, dáadáa, èní ni off day mi.
Ah.
Màá sùn, tó bá dọ̀là, màá máa lọ síbi iṣẹ́ padà.
Ee, ọkọ o, ọkọ o, ee, ee, ọkọ o, ọkọ o, ee, ọkọ o, ọkọ.
Kí lẹ máa jẹ? Kí lẹ fẹ́ jẹ, grandma?
Ah, gbogbo ohun tó bá rí ni o fún mi jẹ. Ìwọ̀n bá pé mo ti rí ọ lásán, mo ti yó. Ah, inú mi dùn.
Ó dáa, màá bá yín ràmàlà.
Hey,
Màá bá yín ṣe ewédú tó yọ̀ dáadáa sí i.
ìwọ náà jẹun ọmọ.
Àmín. Grandma, ìgbà tí mò ń bọ̀, mo rí i pé àwọn ìyá Saheed pé wọ́n ti mú alákọ̀ọ́mọ ìgbà oyọ̀ wọn.
Ah, bá a máa ti rí ìyọ̀ nìyẹn ládùúgbò, ìgbà tún ti dé. Ìgbà mélòó ni nǹkan fi yí padà? Wo ọkọ mi, iyún òun lẹ̀.
Ó dà bẹ́ẹ̀. Ẹ jẹ́ kémi sáré lọ ra ewédú àti edé tútù sí i.
Ọkọ, ọkọ mi o, bẹ́ẹ̀ tí ẹ rí ọkọ mi.
Mo ń bọ̀. Yes ma.
Ah, ọmọ olówó òdòrò, kò ń gẹrẹ lókun mọ́ ṣe gbogbo ọjọ́ ayé rẹ̀. Ọlọ́run mo dúpẹ́ o. Gbogbo bá rìn sí náà kò gẹrẹ ló mọ̀ ṣe ọkọ mi lágbára Ọlọ́run. Ṣìkẹ́mi, ó mọ̀ ṣe kò ń gẹrẹ ni lágbára ẹlẹ́dàá mi. Dúpẹ́ Ọlọ́run.
Hello Yomi, báwo ni kalẹ̀?
Hello, ìfẹ́ mi. Ah, kí ló dé now? For the past one week ni mo ti ń pè ẹ́. O pick calls mi. Mo tún send series of messages sí ẹ láti explain bọ́rọ̀ ṣe jẹ́. O ò dá mi lóhùn, o ò dẹ̀ má bínú now.
Mi ò bínú. Actually, mo rá àwọn messages ẹ, mo dẹ̀ rí missed calls ẹ. Mo kàn busy díẹ̀ ni.
O busy. O busy ló ṣe return calls mi. Ṣòrí, mo mọ̀ pé kò ń ṣe pé o busy. Inú ṣì ń bí ẹ sí mi ni. O ò dẹ̀ jọ́ now, o dẹ̀ má bínú. Ṣorí, kò dẹ̀ rí bó ṣe rò ó. Mi ì fọmọ yẹn, òun ló kàn tirẹ̀ mọ́ mi lọ́rùn. She's just a friend.
Yomi, tí mo bá sọ fún ẹ pé nǹkan tó ṣe fún mi kò dùn mí, irọ́ ni mo pa fún ẹ o. Ó jẹ́ ọlá ìfẹ́ tí mo ní sí ẹ ni. Àtọ́lá girama tó bá ẹ bẹ̀bẹ̀.
Grandma. Báwo ni grandma ṣe gbọ́?
Mo wà pẹ̀lú grandma ní gbogbo ìgbà tó máa ń pè mí yẹn ni. Wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ mi pé kí ló dé tí mi gbé call ẹ̀. Mo dẹ̀ explain nǹkan tó ṣẹlẹ̀ láàrin wa fún wọn. Anyways, mo fẹ́ gist ẹ tẹ́lẹ̀ nípa ibi iṣẹ́ tuntun tí mo ṣe rí ni. Àmọ́ nísìsiyìí tó ti níyàwó tuntun, ó máa better kí n fi ọwọ́ di ẹnu mi mú.
Come on, kò rí bẹ́ẹ̀ náà. Mi ò lẹ́lòmíì, ìwọ nìkan náà ni. Okay, mo tún bẹ̀ ẹ́ lẹ́ẹ̀kan sí. Jọ̀ọ́ má bínú. So now back to the gist. So báwo ni ibi iṣẹ́ ẹ̀ tuntun? Kí ni àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ and ṣé iṣẹ́ yẹn wà stressful?
Not really. Ó wà okay.
So when are we seeing?
Anyways, very soon. Maybe by weekend.
Ṣé kí ló ń pa ẹ́ tó yẹn?
Ah ah. Ṣé kò tó torí látẹ̀kùn? Ah, kí ń pa mí o.
Má worry, oúnjẹ tó jí.
Darling, ó rí pé ọmọ Ṣìkẹ́mi yìí ó wà so hardworking.
Yes.
Ó ní láti sọ nǹkan tó fẹ́ ṣe fún kó tó ṣe rárá.
In fact, ṣùgbọ́n the baffling thing is, kó tó jí láàárọ̀, àti jí, àti I clear everywhere, including the compound. I mean, kò dàbí àwọn other maids tàgbàgbà ẹ̀.
Ọlẹ́màá làwọn yẹn tí wọ́n wà ní ṣẹ̀ṣẹ̀.
I'm impressed. I'm seriously impressed.
Ah, nǹkan tó jẹ́ kí ṣé rọ̀ mí lọ́rùn.
Ẹ kú jòkó ma, ẹ kú jòkó sá.
Yeah, báwo Ṣìkẹ́?
Mo fẹ́ sọ fún yín pé mo ti set dining.
Okay.
Okay, I'm bọ̀ ṣe gan.
Ṣé wọ́n ti jẹun ni?
Ara mi ti jẹun.
Kí ló dé?
Ah, lọ jẹun náà.
Ebi ò tí pa mí.
Lọ jẹun jàre.
Lọ jẹun, lọ jẹun.
Okay.
A ṣe máa jẹun tí wò ní jẹun.
Ẹ ṣé.
Anyway, ọdún sọ náà. Let's go, let's go. After you.
Thank you.
Oops. Nurse Bímpé, ẹ káàsán, ẹ kọjọ́ mẹ́ta. Ṣé kò pọ̀? Ẹ mọ nǹkan, ẹ jọ̀ọ́ ẹ má bá mi tọ́jú wọn lọ, màá kàn yín lára láìpẹ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Mo ṣe fẹ́ ṣe báyìí.
Àǹtí Ṣìkẹ́mi, ẹ má jẹ́ n parọ́ fún yín. Ṣé rí health grandma? Ẹ ní láti gbé wọn lọ sí hospital fún proper medical care.
Hospital.
Bẹ́ẹ̀ ni. Ṣé rí gbogbo oògùn tẹ́mi bá ń fún wọn, mo kàn fi ń stabilize wọn ni. So ẹ máa ní láti gbé wọn lọ sí hospital urgently fún medical attention. Kó má jẹ́ pé a máa máa fògùn ẹ̀tẹ̀ wo làpálàpá.
Ẹ ṣé gan ni Nurse Bímpé, ẹ kú àgbálẹ̀ mi ní gbogbo ìgbà. Ẹ máa gbé wọn lọ sí hospital gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ.
Ah, that would be better. Èmi náà máa máa pè yín láti mọ condition wọn. Mo fẹ́ sáré débì kan.
Ẹ gba owó treatment wọn.
Rárá o. Ah, àǹtí, ẹ ṣàmọ̀ pé màmá, màmá gbogbo wa ni. Ẹ wò, ẹ fọ̀rọ̀ owó sílẹ̀. Ẹ jẹ́ kí èmi tètè máa lọ.
Ẹ ṣé gan. Ẹ ṣé, ẹ̀yin náà ní ráìsàn o. Ẹ ṣé, mo appreciate yín o.
Àmín, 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 àmín,
Ọlọ́run á bá mi wà pẹ̀lú yín.
àmín. Ẹ tọ́jú màmá o.
Á tọ́jú wọn. Ẹ ṣé, ó dàbọ̀.
Dàbọ̀.
Grandma, ẹ tí ẹ lajú gbogbo bá ṣe ń sọ̀rọ̀ látẹ̀kàn. Grandma, ẹ wò, nurse dẹ̀ ti sọ pé ara yín máa yá o. Màá tún gbé yín lọ sí hospital. Grandma, grandma, grandma. Àǹtí mi, báwo lára wọn sìn?
Ma, ah, àǹtí, ẹ má worry, ara wọn máa yá. And doctor ní pé kẹ́ wá yọjú sáwọn ọ́fíìsì tẹ́ bá ṣe.
Ok. Ẹ níbo ní ọ́fíìsì wọn?
Tẹ́ bá ti ready, wọ́n á mú yín lọ bẹ̀.
Ẹ ṣé.
Yes, ma.
Àǹtí, ẹ ti jẹ́ kí àìsàn yẹn wọ màmá lára kẹ́ tó gbé wọn wá o. All the same, a máa tọ́jú wọn. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe.
Because wọ́n ní diabetes mellitus, eléyìí táwa ń pè ní ìtọ̀ ṣúgà. Wọ́n dẹ̀ tún wá hypertensive. Nínú àyẹ̀wò wa, a tún wá rí i pé wọ́n ní appendicitis. But now, àti fún wọn lóògùn, ìyẹn máa regulate sugar level wọn àti BP, which is the blood pressure. A máa wá tún ṣe minor surgery fún wọn just to remove the appendix.
Surgery kẹ̀.
We call it appendicectomy. Ẹ máa wá lọ bá wa deposit ₦100,000.
Ah, dáràn 100,000, mo ti fẹ́ rí i.
Ṣìkẹ́mi, ó wọlé dé ń sìn mo tún ti ń sáré sunkún. Kí ló ṣẹlẹ̀?
Yomi, ara grandma ó yá, ó ní kí lọ mú 100,000 wọn kàn fi tọ́jú wọn. Mi dẹ̀ lówó kankan, ₦5,000 ló wà lákàntì mi.
Ìyẹn lé o. Ṣòrí, ẹlẹ́dàá ẹ̀, orí o. Jíjí tí mo jí nílé, ₦200 ò bá mi jí. For the past 2 weeks ni mo ti wà ní Brooklyn. Mo broke gan. As a matter of fact, tí mo ṣe rí ẹ, inú mi tẹ̀ tí ń dùn pé bóyá o bá mú nǹkan wá, bóyá máa rí bí change kan gbà lọ́wọ́ ẹ̀. But pẹ̀lú èlé tó tún wá gbé kalẹ̀ yìí, mi mọ nǹkan tá a fẹ́ ṣe sí o, but I'm sorry, I am so helpless.
Ìwọ ni last hope mi.
Mi mọ nǹkan tá a fẹ́ ṣe sí o, honestly, I don't know what we, I don't know, like, I'm so helpless. Excuse me.
Yomi, mo dáràn.
Oh, excuse me. Hello? Hello? Daddy?
Yomi dẹ̀ ní last hope mi, mo ló sì jẹ́ kí n rówó gbà nítorí Ọlọ́run.
Àfojúfẹ́ni má fọkàn fẹ́ni.
Inú máa jí o.
Òòṣà òkè gbà mí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ń ṣe pẹ̀lú fóònù?
Yomi, ìkà ni ẹ́.
Má jẹ́ tẹ́ni tìkà, má jẹ́ jẹ́ sọ́fìn ayé.
Ìkà ni ẹ́, Yomi. Ìkà, ìkà èèyàn burúkú dẹ̀ ni ẹ́. Ṣé báwo parọ́ fún mi ìsìnkú olówó kankan ni?
Òòṣà òkè gbà mí.
Ṣé báwo ni girlfriend ẹ send message ẹ̀ pọ̀ fóun lówó láàárọ̀? Ìkà ni ẹ́. Ìkà, ìkà, ìkà ni ẹ́.
Ṣé kò ṣe kó ń ṣí èrè?
Àfojúfẹ́ni má fọkàn fẹ́ni.
Lónìí mímú kó báyìí ni. O fẹ́ tọ́nà gbọ́rọ̀ àbí? Nọ̀rọ̀ tó fẹ́ gbọ́ òde fẹ́ kí n sọ fún ẹ. Ṣé ò ya wèrè? No, kí láǹfààní ẹ̀ ná? No, kí látọ̀ tó ti wọ life mi, kí ni nǹkan tó ṣe sí life mi? Tó jẹ́ pé all the time problem, problem, problem ló máa ń gbé wá. Tí mo lè bá mo bẹ sọ problem rí ni. Èwo ni wọ́n, èwo ni wọ́n, kí ni value tó add mọ́ life mi rí? Èmi mo kó bá yín family yín ni. Àbí torí orílẹ̀ pélé fine. Àwọn ọmọbìnrin alálùbáríkà tí mo tọ́ mọ̀ tọ́jú tí mò ń fa wọn, àwọn ló ń ṣe náà. Tí obìnrin bí ẹgbẹ́ àwa fún mi ló máa fún àbí. Ó dà kó ya fún mi fún mi. Fún mi fún mi. Fún mi fún mi.
Wẹ́rẹ́ ti pa mí ọ́, ẹ gbà mí ọ́.
Ṣìkẹ́mi,
Kàwùsà,
kí ló ń ṣe ẹ́ tó ń sunkún? And besides, mo wá all the way from the other wing, ẹ ṣí gbogbo ilẹ̀kùn lé mi sílẹ̀. Kí ló ń ṣẹlẹ̀? Then kí ló ń ṣe wọ́n tó ń sunkún?
kò sí kankan.
Kò sí nǹkan kan. Ṣìkẹ́mi, ó ti ń bá wa ṣiṣẹ́ nígbà ó ti tọ́jọ́ díẹ̀ náà. Mo mọ̀ ẹ́ tí n bá wọlé normally bó ṣe máa yọ mọ́ mi and all that. What's the problem?
Ara grandma mi ò yá. Mo dẹ̀ ti gbé wọn lọ sí hospital. Wọ́n wá ní pé kí lọ mú 100,000 wá. Mi dẹ̀ lówó kankan.
100,000 ló ń pa ẹlẹ́kùn báyìí. All right, I'll give you that.
Ṣé o ẹ̀ mara lànà ojú òní tí ìyá ṣírí yóò ní tú?
Àmì àmì, dìde dìde.
Ẹ ṣé.
Ṣe Ṣebí 100,000 náà sọ pọ́n fẹ́. It's okay.
Ẹ ṣé sà.
Well, make sure ẹ máa try kẹ́ máa ti àwọn ilé mi o. Don't be leaving my door down like that.
Okay, ẹ ṣé. Ọlọ́run ṣe. Ṣe.
Ẹ kú tọ́jú.
Yes, ma'am.
Ṣé rí pé ara wọn ti wà òkè dáadáa sí?
Bẹ́ẹ̀ni, bí mo ṣe tẹ̀ sí rí wọn láàárọ̀ yìí ni mo rí para wọn ti ya dókítà. Ẹ ṣé gan ni, ẹ̀yin náà ò ní dààmú. Ẹ ṣé, ẹ ṣé gan.
Ọlọ́run ló ṣeun. Ní báyìí, ẹ ní láti máa monitor nǹkan tó máa ń jẹ.
Okay.
Màá list àwọn nǹkan tó lè jẹ àti nǹkan tí wọ́n lè jẹ fún yín.
Okay.
Because wọ́n ṣe wà yìí, wọ́n wà lórí insulin injection.
Okay.
So ìyẹn la máa fi máa monitor sugar level wọn.
Okay.
So in 2 or 3 days, ó yẹ ká lè discharge wọn. Màmá, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan ni.
Hope you are good now. Ẹ pẹ̀lẹ́. It is well.
Ẹ ṣé gan ni doctor. Ẹ ṣé, thanks so much.
Aunty, no problem.
God bless you.
It's our work. Iṣẹ́ wa.
Ẹ ṣé.
All right.
Okay. Grandma, inú mi dùn o pé mo rí ojú yín tó wálẹ̀ báyìí. Ah, tẹ́lẹ̀ ẹ̀rù ń bà mí, ẹ ti dáyà já mi gan.
Ọkọ mi, Ṣìkẹ́mi, olówó orí mi, òkú ìtọ́jú mi, ọmọ ìtọ́jú ìwọ náà, ó dàgbà,
Àmín, àmín,
ó kúkú sanjọ́ ayọ̀ fún mi. Èmi náà ò ní kú báyìí, wọ́n sì jẹun rẹ pẹ́pẹ́.
àmín, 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 àmín.
Ọkọ mi, kò sí nǹkan kan mọ́.
Ṣe máa lie down sí?
Ẹ jẹ́ kí tíì tí mo mú sílẹ̀ tó bá sílẹ̀ ń wà fẹ́gbẹ́ lélẹ̀. Ilé ọkọ mi, kò sí nǹkan kan lágbára Ọlọ́run.
Ṣẹ́rí, bó ṣe ń yà yín náà lẹ́nu ló ń ṣèmi náà ní kàyéfì. Ọkọ ọ̀gá mi ń tọ́jú mi gan-an ni. Àwọn náà ní kí n kówó yìí fún yín. Gbogbo nǹkan tí mo tún rà wá yìí, àwọn náà náà fún mi lówó tí mo fi rà. Kódà irun orí mi, àwọn náà rà á fún mi.
Ládùúrú owó bàǹtàbàǹtà yìí, ó ní kókó fèmí nìkan àti gbogbo ohun tó tún wà nílẹ̀ yìí náà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Olúwa ò mà ṣe òun o, ó mà ṣe o. Ọwọ́ wọn mà ní kàn sálẹ̀ àpò o.
Àmín,
Rírí ṣe wọn ò ní dúró o.
àmín,
Àránṣẹ́ Ọlọ́run á máa bá wọn o.
àmín.
Máa gbọ́nà ọkọ mi. Ṣé é ṣe pé nǹkan kan pa àwọn àtọkọ ọ̀gá ẹ̀ pọ̀ ṣá? Torí mo ṣàkíyèsí pé ọkọ ọ̀gá mi nìkan ló ń sọ, ò dárúkọ ọ̀gá ẹ̀.
Ah ah, grandma, kò sí nǹkan kan láàárín èmi àtọ̀gá mi. Ṣẹ́rí, àtọkọ àtìyàwó, àwọn méjèèjì náà ń náwó sí mi. Ó kàn jẹ́ wípé ọkọ wọn nífẹ̀ẹ́ mi dáadáa ni.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ń gbà yẹn, wọ́n ṣeun. Ọlọ́run á nífẹ̀ẹ́ àwọn náà.
Àmín.
Torí a gbọ́dọ̀ fi ibi ṣólóore ní o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n ṣeun. Àdúrà mi náà ló gbà lórí ẹ bá rí bẹ́ẹ̀. Torí gbogbo àdúrà mi tọ̀sán tòru náà ni pé gbogbo tó bá ti ń dé báyìí, ọkọ mi, wàá máa bá láàánú pàdé ni, wàá máa ṣe kòńgẹ́ rere ni, wàá máa rójú rere Ọlọ́run ọba ni.
Ah, àmín, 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 àmín.
Lágbára Ọlọ́run bẹ́ẹ̀ ni ló dẹ̀ ṣe máa máa rí. Àdúrà mi á máa gbà náà ní lórí ẹ̀. Ẹ ṣé ọkọ mi, ẹ ṣé, mo dúpẹ́ olówó orí mi.
Yes, ma.
Kí ló wá fẹ́ jẹ?
Ẹ̀wọ̀n tó ń jẹ yẹn, ẹ filẹ̀. Tá a bá ti sọ̀rọ̀ tán, màá lọ wá nǹkan tí mo máa ṣe.
Bẹ́ẹ̀ tí ẹ rí ọkọ mi, àlójú ẹ tí mo ti ẹ̀ ń wò lásán, bí èèyàn gẹṣin inú mi kò lè kọsẹ̀ o.
Ah, grandma, mo miss yín.
Bí mo ti ẹ̀ ṣe ń rí ẹ lásán, inú mi ń dùn. Ìtọ́jú ẹ tó ti ẹ̀ ń ṣe, Ọlọ́run á bá mi tọ́jú àwọn náà. Àti ilé àtọ̀nà wọn Ọlọ́run ò ní bàjẹ́.
Àdúrà yín ló ń gbà lórí mi.
Kódà.
Ọ̀gá, stop.
Kí ló ń ṣe ẹ́, Ṣìkẹ́mi? Kí ló ń ṣe ẹ́? Wá bí
Ọ̀gá, stop, mi ò ṣe, ẹ̀rù ń bà mí, mi ò ṣe o.
Ṣìkẹ́mi, wọ́n sì máa tọ́jú ẹ jù tẹ́lẹ̀ lọ. Ó máa gbádùn wọn. Àní máa tọ́jú ẹ jù tẹ́lẹ̀ lọ. Kí ni gbogbo eléyìí tó ń ṣe yìí? Kò sẹ́ni tó máa mọ̀. Àbí ṣé ìwọ fẹ́ sọ fún èèyàn kan ni? Dá mi lóhùn, ṣé ìwọ fẹ́ sọ fún èèyàn kan ni?
Ọ̀gá, stop ẹ̀.
Bobby wos, ṣó ti rí?
Stop ẹ̀.
Máa tọ́jú ẹ. Bobby,
Ọ̀gá, stop, mi ṣe ẹ̀rù ń bà mí, ṣe o.
kí ló ń bẹ̀ ẹ́ lẹ́rù? Mo sì jẹ́ sọ fún yìí, mi máa tọ́jú ẹ. Ṣé wọ́n yẹ fẹ́ máa wà rí ni? Mo fẹ́, kí n bára jẹ́ kí n fún ẹ everything tó yẹ. Kí ìwọ náà jáde káwọn èèyàn wò pé ọmọge ló ń lọ yìí. Bobby.
Ọ̀gá, ọ̀gá, stop ẹ̀.
Ọ̀gá wo ló ń ṣe? Ọ̀gá wo ló ń ṣe?
Ọ̀gá, stop ẹ̀.
Ọ̀gá.
Ẹ kú jókòó sà.
Yeah, Ṣìkẹ́mi. Wá. Lọ sí yàrá ẹ̀. Ṣòrí lábẹ́ pílò ẹ̀. Kò wò mo bẹ́ẹ̀ fowó síbẹ̀ kí wọ́n náà fi ra cream fúnra ẹ̀ ṣùgbọ́n.
Ẹ ṣé sà.
All right.
Ẹ ṣé gan. Ẹ máa mú tí bá dé, mo fẹ́ sáré lọ sọ́jà.
It's okay.
All right. Ẹ ṣé sà.
Ṣìkẹ́mi, báwo ló ṣe máa sọ pé ó lóyún? Ó lóyún bá, ah, no, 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 no. Ah, ó ń ṣọmọdé náà, ó bá ti lo contraceptive.
Ìbí náà máa ń sọ fún yín pé kẹ́ protect ara yín. Ẹ má dàbí gbogbo blame lé mi lórí o. Òun ló ti jẹ́ lẹ́yìn sí yẹn o.
Oh, in fact, Ṣìkẹ́mi, believe me, ó fẹ́ máa disappoint mi báyìí. Ó fẹ́ máa disappoint mi. Ok, jẹ́ ká tiẹ̀ pa ẹ́ tí ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. Nǹkan tá a máa láti ṣe ni pé a máa láti evacuate ẹ̀. Yeah, ah, báwo ló ṣe ń wò mí?
Ọlọ́run máa jẹ́ ẹlẹ́dàá mi kọ̀, èmi ò lè ṣẹ́yún o. Wọ́n ti wọ́n mi gan pé kí n má ṣẹ́yún.
Hello, aunty.
Sà.
God bless you. Ẹ jọ̀ọ́, ṣé ẹ ní omi tútù?
Pure water bí? Ó wà.
Okay.
Mélòó?
Ẹ ní bottle water?
Rárá sà.
Okay, ẹ fún mi ní méjì dé.
Mi mà ní 50 naira.
Ẹ má worry, ẹ má worry, ẹ kó yẹn náà.
Ah, ẹ ṣé sà.
God bless you.
Ẹ ṣé.
Aunty, ẹ jọ̀ọ́.
Sà.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè bá yín ní gbólóhùn?
Gbólóhùn.
Bẹ́ẹ̀ ni.
Ó dà èmi.
Arábìnrin, ẹ̀mí Ọlọ́run rán mi sí yín.
Sà. Ẹ̀mí Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, ìgbàkígbà tí ẹ bá ní oyún, ẹ má gbìyànjú láti ṣẹ́ o. Kódà mi ò fẹ́ mọ ọ̀nà tí oyún yẹn bá gbà wá. Kó jẹ́ oyún tó lè dojú ti ọ̀tá yín ni. Arábìnrin, ẹ má gbìyànjú àti ṣẹ́ ẹ. Torí pé ewu wà níbẹ̀ gan.
Okay sà. Okay sà.
Ìgbọ́ràn ó sàn ju ẹbọ rúrú lọ. Ìfetísílẹ̀ ó sàn ju ọ̀rá àgbò lọ.
Okay sà.
Kí àlàáfíà Ọlọ́run kí ó wà pẹ̀lú yín.
Àmín, ẹ ṣé sà.
Ẹ jọ̀ọ́, ẹ má ṣẹ́ o. God bless you.
Amen. Ẹ ṣé sà.
Ó yẹ lọ́wọ́ fún ẹ, elébi làwọn people yẹn, they're just hungry bunch ni wọ́n. Hungry bunch ni wọ́n. Nǹkan tó ń fẹ́ jẹ náà ń wá. Wọ́n kàn ń tutù kùtù fún yín. Wo now, ok, jẹ́ ká tiẹ̀ pa ẹ̀ tì. Wo jẹ́ ń sọ fún ẹ. Sórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ìyàwó mi ò gbọ́dọ̀ gbọ́, fact tó bá gbọ́, ilẹ̀ òní mọ́ báyìí á pa ẹ̀ ni.
Ah, mo dáràn ayé mi, ayé mi, ti bá mi, mo dáràn.
Wo kó má bàa dáràn, wo má gbọ́ mi. Kó má bàa dáràn láyé ń sọ eléyìí fún ẹ o. Wo jẹ́ ń sọ fún ẹ, ṣó ti rí? Yeah. A máa láti lọ bá àwọn ọ̀rẹ́ mi. Experts ni. When it comes to evacuation, sórí ó máa yọ oyún yẹn, ìwọ́gun á wò pé ṣé nǹkan tó ń bà wá lẹ́rù rè? Á bẹ́ ẹja sẹ́gbẹ̀ẹ́ kan. Ó máa bẹ́ ẹja sẹ́gbẹ̀ẹ́ kan, yé ṣe kínní. Though èmi ò ṣe, mo ò sí ní medical line, but he's my friend and mo lè fọwọ́ sọ̀yà anytime pa ẹ̀. Á bá ẹ sọ kínní yìí kalẹ̀, tá àtẹ̀ ní rántí pé gbogbo eléyìí ṣẹlẹ̀. Eh? So ìwọ fi ọkàn ẹ balẹ̀. Alright? Wo Bobby. Bobby, jẹ́ ká fẹ́ fi kíní yìí ti kíní ẹ délẹ̀ jàre, Bobby.
Báńkì, láti ọjọ́ tí mo ti ń fi àwọ̀ òyìnbó jẹun, kò fọ́ mọ́ mi lọ́wọ́ rí. This is so disheartening. Ha! Ó bà mí lọ́kàn jẹ́.
Rasho.
Báńkì, Báńkì, kẹ̀yẹ kúrò. Báńkì, I lose ọmọ yẹn. Immediately tí a evacuate kìíní kúrò nínú ẹ̀, she started bleeding non-stop. Ọmọ yẹn lose ẹ̀jẹ̀. We lost her.
Rasho. We lost her. Ah. Rashid, mo gbé, mo gbé, mo gbé, mo gbé, mo gbé. Kí la wá fẹ́ ṣe báyìí?
Wà á dákẹ́, calm down, calm down. Ọgbọ́n òkè ń tán láyé ká wà lọ́sọ̀rùn. Máa dọ́gbọ́n sí i.
Irú ọgbọ́n wo ló fẹ́ dá sí?
Àwọ̀ fẹ́lẹ́ bonú, a ò rínú aṣebi,
Ulẹ̀ ayé òun rí tí a le, ulẹ̀ ayé òun tí ó ti rí, ó rí tí a di rádaràda láì ṣe ó rẹ́, kán mú dídì ènìyàn kan kọ́ dídì ènìyàn kan gbókù rẹ̀ kan gbọdà ṣubú lámòrí ṣe ó rẹ́.
inú ẹ̀dá jìn.
Ilé ayé.
Ah!
Ah!
Ayé lórí yẹn. Ah!
Àánú màmá ló ṣe mí jù.
Iye léyé.
Ta ló fẹ́ máa tọ́jú màmá báyìí? Olóògbóná kan ṣoṣo. Ọlọ́run máa jẹ́ sunkún alẹ́ o.
Àmín o.
Ah! Jọ̀ọ́nà, ṣé èmi tí mò ń gbé Ṣàngó ni màá sọ pé mo máa ráyè wá tọ́jú wo màmá ọ̀ tọ́jú wọn?
Wèlé ra ọ̀nà rẹ̀ jìn.
Mo ní jìn.
Ọ̀nà rẹ̀ jìn àǹtí.
Ah! Ah! Ikú mà dóró o.
Ayé ilé ayé.
Ah! Wọ́n máa fìyà jẹ ìyá yìí o. Ah! Wọ́n máa fìyà jẹ ìyá yìí.
Amúyà jẹ́.
Ah!
Sófin ayé. Àfojúfẹ́ni
Ẹ kú jókòó, ẹ kú àpérò, ẹ jọ̀ọ́, Ọlọ́run ní jẹ́ aríru eléyìí mọ́ o. Granny ńkọ́?
Wọ́n wà nulẹ̀.
Wọ́n wà nulẹ̀.
Wọ́n wà nulẹ̀.
Ok, ẹ jẹ́ kí mi yọjú sí.
Ah! Àwa náà kúkú ní kú ní rèwerèwe báyìí.
Àmín o.
Ah!
Ẹ pẹ̀lẹ́ o. Ẹ pẹ̀lẹ́.
Àwa náà ní kánjú lọ báyìí o.
Àmín.
Ẹ wá o, ṣé ẹ̀yin wí pé ọ̀gá rẹ̀ nìyẹn?
Ah! Ọ̀gá rẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, inú ọ̀gá ti bàjẹ́. Ọlọ́run máa ṣàánú wa o.
Ah! Inú wọn náà lè dùn.
Màmá, ẹ jọ̀ọ́, ẹ má sunkún mọ́. Ṣé ti rí, àwa máa tọ́jú yín. Kò sẹ́ni tí nǹkan tó ṣẹlẹ̀ yìí tí kò ní dùn. Ẹni tó bá ní kò dùn, kóun náà mú tiẹ̀ kó lù pa.
Kí mo ṣe fáyé, kí mo ṣe fún, kí mo ṣe, kí mo ṣe. Ṣáàkì wáyé ni mo wáyé ní.
Màmá.
Ọmọ tí lọ ti pẹ́ o, ọmọ ọmọ tó tún tọ́jú mi ni wọ́n tún gbà yé o.
Màmá,
Ìkànnì òun náà lálẹ́ mi tó ń tọ́jú mi. Kí ló tún kọ? Kí mo tún dúró?
ẹ má sunkún, ẹ má sunkún mọ́.
Ọkọ mi lẹ́yìn ẹ̀kọ́ gbà láàánú mi o.
Màmá, ó ti tó.
Ọmọ àṣìkẹ́ mi lọ́wọ́ mi o.
Ó ti tó màmá. Ó ti tó, ó ti tó.
Kí mo ṣe fáyé kan tó ṣe fún mi. Àmọ́ ṣe ẹ̀gbọ́n tó gbọmọ lọ́wọ́ mi. Tàmọ́ ṣe, tàmọ́ ṣe.
Ẹ wò, ẹ gbọ́ mi tẹ̀lé, a máa tọ́jú yín.
Ẹ ṣe o. Ìwọ tó ń ṣàánú mi. Ojú ló ń tọ́jú mi.
Màmá, ẹ má worry.
Ìyá àgbà, ìyá àgbà, ìyá àgbà, ẹ má fẹ́kùn ṣera yín léṣe o. Ohun tó pọ̀ kan leléyìí o. Tẹ́ bá sunkún látẹ̀ní títí dọ̀la, Ṣìkẹ́mi ò lè dìde lẹ̀. Àmọ́ kọ̀ọ̀kan tí mo mọ̀ tó dá mi lójú ni pé Ọlọ́run á dúró tì yín. Ẹ ní jẹ́ kóró màmá. Wọ́n ti sọ síwájú. Wọ́n láwọn aṣojú àwọn aṣẹ́yìn fún yín. Ó ti tó màmá, ẹ má sunkún mọ́.
Ẹ wo alàgbà, ẹ ṣé, ẹ kú ìfọmọnìyàn ṣe, ẹ kú àdúrótì, Ọlọ́run ọba wà pẹ̀lú ẹ̀yin náà.
Tó máa.
Ẹ gbọ́, òòrùn ń re bí àti wọ̀, ọjọ́ ń re bí àná. Ẹni ń gbẹ́lẹ̀ ló pòkú mọ́, ẹni ń sunkún ariwo lásán ló ń pa. Ẹ jẹ́ n lọ yọjú sáwọn tí ń ṣètò àti sìnkú.
Màmá, rárá, rárá màmá, màmá, ó ti tó, ó ti tó màmá.
Màmá, ó ti tó, ó ti tó. Kò sẹ́ni tí ò ní dùn. Ó ti tó màmá, ó ti tó.
Ẹjọ́ ìgbà mi.
Ó ti tó.
Ẹjọ́ kí mo dúró. Ọjà owó bàbá lọ́wọ́. Mo gbà ó, mo gbà ó.
Ẹ̀yin tó láyé, mo pè yín lénìí o, kẹ́ ẹ wá jẹ́ mi. Torí ẹni tó pa gúnugún kan kì í kádún, ẹni pa àkàlàmàgbò kì í ká oṣù, ẹni tó wò ṣùṣùn tó pa Ṣìkẹ́mi, tó fọ́ àmùdùnú mi, kó nítọ̀hún ṣẹ̀sín kárí ayé. Rédèrèdè rádaràda ni kó gbẹ̀yìn onítọ̀hún. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀. Àṣẹ.
Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá Onídúró mi ẹ ṣeun.
Rachel, báwo ni?
Ma, ẹ káàárọ̀ ma. Fine ma.
Àlàáfíà ni.
A dúpẹ́ ma.
Mo fẹ́ jáde.
Okay.
Mo dẹ̀ fẹ́ kó mọ̀ pé iṣẹ́ ṣì pọ̀ ńlẹ̀ tó máa ṣe. Má dúró sí ìbàyí nìkan.
Bẹ́ẹ̀ni. Yes ma.
Mo dẹ̀ tún sì máa lọ sọ́jà.
Yes ma.
Màá rí ẹ later.
Yes ma. Yes ma. Ẹ rọra ma o. Yes ma. Wọ́n máa jí láàárọ̀, wọn ò ní ṣiṣẹ́, èmi nìkan ni. Mẹ́rin kékeré fẹ́ lọ sọ́jà o. Tí bá lọ sọ́jà kí n kọ kí àwa wí tán, wọn ọmọ Grace pé wọ́n ń pèrè jẹ. Èèyàn tí ò nà ọpọlọ láti porúkọ ló máa lọ́pọlọ àti ṣiṣẹ́ ilé. Tí bá lọ sọ́jà kí n kọ kí. Ìtì ẹ̀ ṣe nǹkan kan gan mọ́ bí mo ṣe wà. Kí ni táìtù ilé ìbá? Ilé dílé mi o. Ilé dílé mi o. Ọ̀gá dé, ọ̀gá òde, kò kàn mí, ilé dílé mi. Kí má tẹ̀lé wa lọ tẹ spoil báyìí. Kò yé mọ́ ṣáà kọ 1 2 3 1 2 3 4 5 6 7 8 9. Kò tẹ́ gan.
Jókòó sá. Mo ṣẹ̀ṣẹ̀ tán ní kitchen sá. Mo wá ní pé kí wọ́n wò bóyá kò sí cobwebs nínú yàrá yín. Kí wọ́n bá yín gbọ̀n àwọn jàǹkáríwọ̀, kí n lè bá yín nu, kí n lè bá yín nu reading table.
Ó bá mi nu yàrá mi rí tẹ́lẹ̀ náà.
Yeah, mi ò bá yín nu rí sá. Mo wá ní pé bóyá kó bẹ̀rẹ̀ báyìí torí irú àwọn stains báyìí kó má bàa sí níbẹ̀.
Kò dẹ̀ sure pé òun nu anything báyìí.
Bẹ́ẹ̀ni sá, ṣé ẹ like nǹkan tẹ́ ẹ̀ ń rí ni sá?
Kò dẹ̀ sure pé ó ní nǹkan tó fẹ́ nù lé báyìí.
Yeah, mo ti ń rí already sá.
Ó sure.
Do you like it from the back?
Ṣé kí n má parọ́ fún wọn? Ẹlẹ́mìí ti gbà ọ́.
Oh. Oh.
Ìyá àgbà ti papòdà.
Oh, ìyá àgbà, ìyá àgbà. Oh.
Ìyá Mọ́ríyá, ìbá má bara jẹ́ jìnnà.
Oh.
Ẹ̀ òkú máa sunkún òkun gbogbo wa.
Eh.
Tásàrà ìlú bá dé, ó dé náà nù.
Eh.
N tó kọ̀ dùn mí jù ni pé ìyá àgbà ráre ráre títí títí tí wọ́n fi padà jẹ́ pé Ọlọ́run.
Ah. Látìgbà tí Ṣìkẹ́mi ti kú, ìyá àgbà fúnra rẹ̀ ò já mọ́ nǹkan kan mọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tá bá ń wíru, ìyá àgbà máa wíru. Tá bá ń sọ̀rọ̀ àlàyé, ìyá àgbà máa sọ̀rọ̀ òkú. Ìyá àgbà ti di dákúdá, wọ́n ti di jálajàla. Àmàdúrà mi kan ṣoṣo sọ́lọ́ ni pé kọ́lọ́ má fi iná ọmọ jó gbogbo abiyamọ.
Àmín, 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 àmín àṣẹ Èdùmàrè, àmín ẹ̀ pọ̀ o.
Ah! Eh, kí la fẹ́ ṣe báyìí?
Ẹ wo ìyá Mọ́ríyá, ẹ wo ní tí mo rò pa lè ṣe ni pé ẹ jẹ́ ká bọ́ sàdúgbò, ká pa àwọn bíi méjì kan, ká palẹ̀ wọn mọ́, n ta lè fi bò wọ́n láṣìírí nìyẹn o.
Eh, ah! Ìyá àgbà ti lọ nìyẹn.
Nígbà tí bá tiẹ̀ lọ.
Èdè yẹ wọ́n wò ẹgbẹ́ wọn lẹ́kẹ̀ẹ́ ṣe báyìí. Pé ìyá àgbà
Ìkọjá máa lọ. Ìyá àgbà ti dágbére nìyẹn.
abiyamọ o.
Sẹ́lẹ̀.
Ẹ gbà mí. Jọ́ tó yọ náà. Kí ló bọ́ ṣìdè? Kí ló ń ṣẹlẹ̀ nígbà yẹn gan-an? Mi ò understand. Ẹ gbà mí, kí lélẹ̀? Ayé màgbà tápà ẹ̀ tán, ó wá ń kọ́lé ìgúnnu. Ó múra bí wèrè tó ń lọ sí wedding. Kò ń ṣẹ́jú ẹ̀. Ìwọ máa tó kó wà balẹ̀ jẹ́ yìí.
Ẹ́ ní ilé ayé yín, ẹ má sọ fún mi pé mo tó ẹ́ bí mo ṣe wà sórí tí mo wà sórí, mo jọ ọmọ ko lójú yín. Orí yín ò pé ẹ ń ṣi èrè ní tá lọmọ ko mo yá yín nìyẹn o. Tó bá dọjọ́ mi, bàbá yín wá sáìsì tó bá dán wò, má ní kí gbọ́rọ̀ òbí ẹ. Mo rò pé orí ẹ ò pé kó ṣì kúrò wájú mi.
Má jẹ́ n parọ́ fún ẹ. Jẹ́ láti ní stroke. Yeah. Bàtẹ́ máa fi gbé débi báyìí, blood pressure ẹ̀ rise gan. And funniest thing ni pé both hands and legs are affected now. So funny.
Stroke? Mi ò mọ̀ pé ó wà hypertensive.
Ẹ lè mọ̀. When was the last time ló ṣe check up? When was the last time to check a BP ẹ? No. You see, ká ló ń ṣe yìí regularly ni, probably would have been able to avert this. And it's rather unfortunate, so sad that we check our phones every day more than that we check our health status. So, ká ní nǹkan tí ó ń check regularly ni, a bá ti mọ̀ ká ti place on drugs, but it's rather unfortunate. But we will try our best. Nǹkan tí mo fẹ́ suggest ni pé ẹ ní láti get a wheelchair. We'll buy one for her because kò ní lè ṣe nǹkan kan for now. A wheelchair so we can move her here and there, and we get her drugs and put her on physio. You know, maybe she can improve by the grace of God.
Ah.
So,
Oh, wàhálà yìí máa pọ̀ gan.
Ọlọ́run máa ràn wá lọ́wọ́. Let me get you some drugs. You know, you need to get some drugs. No.
Mi ò jẹ́ àbújọ lọ fúnra sí pátí. Tó kì í ṣí láwẹ́láwẹ́. Kò lé nǹkan. Pàrọ̀ ẹ̀kan ni mo gbà tó yà fún mi lẹ́nu.
Grace. Grace. Ebi ń pa mí, mo fẹ́ jẹun.
Ebi ń pa yín. Ọ̀gá fẹ́ jẹun. Àbí bẹ́ẹ̀ kọ́? Lákùn jẹ oúnjẹ léèkù tí má jẹ́ kùn. Máa gbé fún yín. Apá yín kúkú ti rọ dànù. Apá yín ti rọ sígbó. Ẹnu ti wọ́. Ẹ̀dẹ̀ ti di kókó báyìí tó jẹ́ pé a máa máa fún lóúnjẹ ní kára bíìpù sí lọ́rùn náà ní kẹ́ má máa dàtọ́ àbí kẹ́ má máa jẹ́po sáyà. Àti pé ọ̀gá ẹ burú o. Yan dáadáa, èèyàn játijàti níyẹn Nàìjíríà Nàìjíríà kò ní ayé dẹ̀ ta yín lórí. Táyé ò bá ta yín lórí ni. Ṣé sitirumu bíbá ilẹ̀ ti máa ń jẹun? Kò ń ṣe second sitirumu lẹ̀ ti máa ń jẹun. Ẹ wá rí mi pé mò ń jẹun nítòsí yín. Ebi wá bẹ̀rẹ̀ sí ní pa yín. Ẹ ní ìdìdìwọ́ mi, àwọn àrùn òṣì kan yọ yín lẹ́nu jẹ́ pé oúnjẹ olóúnjẹ òun ló máa máa pa yín lébi. Ṣáà máa ṣe tiwa fọ́lọ́run. Torí mi ò ní fẹ́ kẹ́ ẹ kú sí mi lọ́rùn, mi fẹ́ lóko èèyàn lọ́rùn.
Kúdà, màá fi lára ẹ̀ tí mò ń jẹ ni torí mi fẹ́ lókun yàn lọ́rùn kẹ́ má lọ kú sí bífà. Àwa náà mọ̀ bíi tí àwọn tó tó yín nílé wa náà máa dé.
Ṣé máa mu juice? Ah ah.
Ó lè sọ̀rọ̀, ó lè gbín, wọ́n ti mú òun ẹ̀ lọ, wọ́n ti kún òun agogo lẹ́nu. Òun di gbére. Ó gbọ́n ẹ̀nà.
Kíní ìran àfi bí òkò rọ́bà. Ọlọ́run kúkú ṣe àwa méjì péré la wà nílé. Tí n bá fi bẹ́ẹ̀tì, tí n bá fi gbá ọmọ yẹn lómi lórí báyìí, orí ẹ̀ máa reset ní orí ẹ̀ lómi máa pé, máa wé báyìí. Yé yé wé ń dún, ó ń fi, ó ń fẹ̀yìn, ó ń ràn. Pàkà. Pàkà.
Grace. Grace. Jọ̀ọ́, kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ tó ṣe ń fìyà jẹ mí báyìí?
Tí n bá ṣe, sọ fún mi kí n bẹ̀bẹ̀ jọ̀ọ́.
Kí ni mo tí wàá ṣe? Mi ì ṣe nǹkan kan. Mi ì tí ì fojú ẹ rí nǹkan kan. Ó bẹ̀rẹ̀ sí ní hó bí ẹ̀rọ ọ̀lọ́gì. Wo, máa lu sínú bá bíìsì yà sí ẹ lára. Máa lù ẹ báyìí, máa fi ẹ nàkànàkàn. Bẹ̀ǹbẹ́ ò jìyà lọ́nà yìí di lọ́rọ̀ ẹ. Máa lù ẹ bí ẹni lu bàtà. O ò tí ì mọ nǹkan kan. Wo, sórí bó ṣe ń fà? Rí bó ṣe ń fà.
Jọ̀ọ́, jọ̀ọ́ torí Ọlọ́run. Jọ̀ọ́, kí ni mo ṣe? Sọ nǹkan tí mo ṣe. Sọ fún mi. Jọ̀ọ́.
Ó fẹ́ mọ nǹkan tó ṣe àbí? Ó dáa, mo ti gbọ́. Mo ń bọ̀.
Ẹ̀rù ń bà ẹ́ ni. Èmi Ṣìkẹ́mi ni tẹ̀dẹ́ mi ẹ̀ lóró. Ẹ̀yin ti gbàgbé ni pé tá lọ bá lọ àbọ̀ àbọ̀.
Ah, ọ̀rẹ́, ẹrù rèé. Báńkì mo ti yọ, mo ti yọ. Balance mi ló kù.
Raṣo. Mo jẹ́rìí ẹ, mo jẹ́rìí ẹ, màá ṣe transfer sí ẹ.
Ẹ but ọmọ ẹ máa ní complications o. Ń ṣe lọmọ yẹn bleed látàárọ̀ ní ìrírí tiẹ̀ rí, but kò ní sí problem.
Ẹ wo Raṣo, jọ torí Ọlọ́run, bá ń mójútó. Mo fẹ́ wàhálà o, jọ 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 jọ.
Kò lè sí wàhálà.
Ẹ ìwọ má worry.
Sáré bá mi ṣe ìfóònù mi rè òun náà mo wọ̀ ẹ́.
Ara burúkú balẹ̀, màá ṣe transfer sí ẹ ń sìn jọ.
Mo ṣe trust ẹ, ó lè fi lé o. Alright, fóònù mi náà wà mẹ́ẹ̀.
Ó wà mí.
Ọmọ owó ẹ̀ máa wà.
Ó ti wọlé, ó ti wọlé. Fóònù
Ah, ó ti wọlé, ó ti wọlé. Alright.
ẹ ṣé kí n máa lọ?
Ah, má lọ, àdúró dè mí.
Kí n dúró díẹ̀.
Jẹ́ sáré yọjú sí i.
Ok.
Yeah, okay, alright.
Ẹ ṣe Raji. Eégún Magají. O gbà. O ọ̀lẹ́ náà ni. Tètè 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 lọ ṣètò. Tètè kémi náà lè wá ṣáà ṣe kágbá ẹ̀.
Ok.
Tètè tètè please.
Àmọ́ ọkọ mi, báwo la ṣe fẹ́ ṣe òkú Ṣìkẹ́mi?
Yeah. Oh, forget about that, àwọn èèyàn máa handle ẹ̀.
Mo ti gbọ́, mo tètè lọ ṣe.
Tètè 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 kí n.
Ẹ̀yin méjèèjì, ẹ pàdé àpò pọ̀, ẹ máa fún àwọn ọmọ ọ̀dọ̀ yín, ẹ máa fún wọn lóyún, ẹ fi ṣáájú ọ̀la, ẹ wá sọ àwọn ọmọ ọlọ́mọ di kòròfo kẹ́yìn bá lè máa náwó. Ìwọ Báńkọ́lé, ó fún mi lóyún, ó tún dá ẹ̀mí mi légbodò. Ìgbà tó máa wá ṣe pabambarì, ó ju òkú mi sígbó. Ṣẹ́yìn ti gbàgbé wípé ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan báyìí ni tó lóhun. Mo ti wá dé, mo wá gbẹ̀san. Ìtorí ẹ̀ ni mo ṣe gbáwọ̀ ẹlòmíì wọ̀ wá sínú ilé yín. Ìwọ Díọlá, ó wá ń sọ fún ọkọ ẹ pé kó lé mi kúrò nínú ilé yín. Kò lè try ẹ, ìtorí pé mo ti fi irú èèyàn tí mo jẹ́, mo ti fi hàn ọ́. Ṣo fẹ́ gbọ́? Ilẹ̀kùn yẹn ti tì pa. Kó o ṣí látẹ̀ní dọ̀là, kò lè ṣí. Kódà kó o pariwo, kò sí ẹnikẹ́ni tó máa gbọ́ ohùn ẹ. Padà wá ń bíbà ẹ̀. Mo ní kó padà wá. Ó yà ẹ́ lẹ́nu àbí? Èmi Ṣìkẹ́mi náà ni. Èmi Ṣìkẹ́mi tó gẹ́mi ẹ̀ kúrú, tó fi mí dá ìyá ìyá mi lóró. Báńkọ́lé, mo ti wá dé bá ẹ lálejò nínú ilé yìí. Mo máa fi ẹ́ lògbòlògbò bí omi àdárọ̀. Ṣé o fẹ́ gbọ́? Ọjọ́kíjọ́ tí o bá lanu ẹ láti sọ fún ẹ̀dá alààyè kan irú èèyàn tí mò ń ṣe, ọjọ́ yẹn ló máa jáde kúrò láyé. Ṣé mo ti wá dáhùn ìbéèrè ẹ, Díọlá? Ìtòrò ń bi mí pé kí ló ṣe. Ẹ̀yin ti gbàgbé ni pé ọ̀tá fàsókè yìí dóborí. Ṣèbí tọ́ba yóò bá rí yín, tọ̀run ń wò yín. Ẹ̀yin
Ẹ sọ àwọn ọmọ ọlọ́mọ di kòròfo. Ẹ bà ayé wọn jẹ́. Ẹ wá kó àwọn ọmọ yín, ẹ kó wọn lọ sókè òkun. Mo máa jẹ́ kẹ́ fojú sunkún àwọn ọmọ yín. Ilé ayé tẹ̀yin náà wà yìí, ẹ fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Bàdẹ̀ ṣe jọ wà yìí, ibi làjọ máa máa gbé títí ayé. Tó bá wù yín, ẹ sá lọ, àjọ ń lọ ni. Bó wù yín, ẹnìkan wá wo bí ibi ìyówù tẹ́ bá wà, àjọ ń lọ ni.
Àbàwọ́n ni, àbàwọ́n ni. Ó ṣòkè gbà mí lọ́wọ́ ọmọ aráyé. Má jẹ́ ń tẹ́ni tìkà, má jẹ́ ń jì sọ́fìn ayé. Ó ṣòkè gbà mí lọ́wọ́ ọmọ aráyé. Àfojúfẹ́ni má fọkàn